Hello, hello, hello everyone. Welcome to Toyeen Talk. Ibi ọ̀rọ̀ Madam Comfort Abọ́sẹ̀dé àti Lizzy Anjorin. Ẹ wò, ẹ jẹ́ ká jọ wò ó. It is well, it is well with us. So we cover ourselves with the blood of Jesus. Always tá a bá ń wo fídíò àwọn people, we cover ourselves with the blood of Jesus. Thank you for listening. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìwọ commenter yìí, mi ò ní sọ̀rọ̀ burúkú sí ẹ o. Mi ò ní ṣépè. Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn ló ṣe comment yẹn. But tó bá ṣe ìwọ ó ní Lizzy tó kọ RIP sórí fọ́tò ẹ̀, sórí fọ́tò àwọn ọmọ ẹ̀, tó wá lọ gbé ẹbọ, tó wá lọ gé orí àwọn ọmọ ẹ̀ sí orí ẹbọ, tó post ẹ̀, tó fún àwọn bloggers ẹ̀, tó sọ fún wọn pé kí wọ́n lọ máa post ẹ̀, tó ní pé kí wọ́n lọ máa blog ọmọ mi, tó ní pé kí wọ́n lọ máa sọ òṣì ọ̀rọ̀ sí ọmọ mi, tí mi ò ṣe bẹ́ẹ̀ rí, tí mi ò ṣe bẹ́ẹ̀ rí, ṣé inú ẹ̀ máa dùn? Tí ìwọ bá máa gbà yẹn, èmi ò lè gbà yẹn, torí fún kí ni? Kò ń ṣe ìyá kan náà ló jọ bí wa. Tí ìwọ bá máa gbà yẹn, tó bá máa gbà yẹn, I will never take no for an answer. I will never allow anybody, I mean anybody, to intimidate me, to suppress me, to subject me to bully. I will never, I will never. She started this when I started blogging her videos. Not only her videos, I blog videos. Èmi máa ń blog video Bọ́lá Ahmed Tinubu. Tí n bá sọ pé blogging, blogging does not mean wípé mò ń ṣe tàbí mò ń bú ẹni tí mò ń blog. Because some people, when they hear blogging, ó ti mean wípé bóyá èèyàn ń ṣépè fún èèyàn kan àbí èèyàn ń bú ẹnìkan. No. Mo ń blog Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ president Nàìjíríà. Kì í ṣe pé bóyá mò ń bú àbí mò ń ṣépè fún, ṣùgbọ́n nǹkan tí mo bá rí lórí social space, lórí media, I will bring it out. I will blog it, as in I will talk about it. Nǹkan tí mo bá rí tí wọ́n sọ nípa nǹkan yẹn ni èmi náà máa wá sọ. That is blogging. Blogging does not mean wípé bóyá pé ok, torí pé mo ń blog ẹni báyìí báyìí o, pé ṣebí mo ń blog Ìyábọ̀ Òjó, mo blog Farida, so that is blogging. Ṣó ti yé ẹ? I blog people, and because Lizzy Anjorin rò wípé bóyá gbogbo èèyàn ló ń lè máa ṣépè fún, tó ń lè máa sọ̀rọ̀ sí, tó ń lè máa suppress. The first day when Lizzy started this, she was coming for me, she was abusing me, ó ń bú mi. Mo dẹ̀ ní fine, Lizzy, tó bá bú mi, èmi máa bú ẹ o. Mi ò kí ń ṣe àwọn tí wàá bú tó máa shut up. Mi ì dẹ̀ kí ń ṣe àwọn tí wàá bú tó máa wá tan live chat ọ̀ tó máa ṣe fídíò tó máa wá máa bẹ̀ẹ́ wò ó. Mo yàtọ̀. Yes, mo yàtọ̀ because Lizzy too, Lizzy blog people. So there's nothing stopping me from blogging. Even you, the commenter, there's nothing stopping you from blogging. But kò fi orí pípé blog. Má blog nǹkan tí ò rí lórí social space. Don't do it. If you do it, you will go for it. I don't talk what is not about Lizzy. I don't. I don't. When she started, tó bẹ̀rẹ̀ sí ní blog ọmọ mi, ó lo blogger. When she want to do that, something like that, she will not do it directly. She will use bloggers. Ó lo àwọn warrior, àwọn evil warrior bloggers ẹ̀ tó wà ní Libya, àwọn ọmọ kògbókògbó tó wà ní Libya. Ìyẹn wá, ó blog ọmọ mi, ó gbé ọmọ mi sí. Mo ṣe update lórí Facebook.
Mo ní Lizzy, warn lágbájá lágbájá, warn blogger ẹ̀ kó pull post ọmọ mi down. Tell him or her to pull the post down. Kò rí, ó refuse, and I tagged her kó lè rí. She refused. The guy or the lady, because ẹni yẹn faceless blogger ni. She refused. Ẹni yẹn, the post was still on her page, and mo wá padà, mo ní, "Lizzy, ṣé o mọ̀ pé ó jẹ mí ní gbèsè? Because ó yẹ kí n blog ọmọ ẹ̀, ó yẹ kí n gbé ọmọ ẹ̀ náà, kí n gbé sórí page mi, but I will not do it. I will give you a long rope, but nǹkan tó máa tẹ̀yìn kíní ìjáde, ó máa lágbára fún ẹ. E go hard." I no dey talk much. Mi ò kí ń sọ̀rọ̀ tó pọ̀. Gbogbo previous videos mi, I no dey talk. I no dey gbogbo. Go to my previous kini, mi ò kí, I no dey talk. Tí bá ń create content mi, I no dey talk. Mo sọ fún Lizzy, mo ní wàá fi ọwọ́ kékeré gbá ńlá. Ó rò pé mo parọ́, ó rò pé mo ṣeré. Ìjọ tó wá ṣépè fún ọmọ mi lórí live, ìjọ yẹn was the first day tí mo wá sórí TikTok tí mo wá ṣẹ́ èpè gidi fún, táwọn èèyàn mọ nǹkan tó ṣẹlẹ̀, tí mo ní kàn lọ wo fídíò ẹ̀ tí mo post sórí page mi. Mo ní kàn lọ wò, but they refuse láti lọ wò. Èmi dẹ̀ ṣẹ́ èpè fún tí mo àti gbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí, àti gbà yẹn ni mo ti bẹ̀rẹ̀, tí mo ti bẹ̀rẹ̀ gidi fún, àtìgbà yẹn ni. Ẹ ti understand? So kì í ṣe wípé bóyá mo kàn ṣàdédé ń blog Lizzy. I'm telling Lizzy pé stop this. You don't try shit with me. You don't try shit with my children. Ṣé ẹ ever rí fọ́tò àwọn ọmọ ẹ̀ lórí TikTok yìí kó tó di pé ó bẹ̀rẹ̀ òṣì? Ṣé ẹ ever rí? Was it not recently ni mo bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní blog ọmọ mi? You don't try shit with me. No, because èmi ò, I will not, èmi ò ní, mi ní ṣépè fún ẹ. I blog. There's nothing bad in it. Gbogbo ẹ̀yin ṣọ̀pọ̀n kéku commenters ní ẹ lọ arrest ẹ, ẹ lọ gbé ẹ lọ. You can't do nothing. You cannot. I blog. I am a registered blogger on Facebook, okay? And I don't blog what I don't see. Nǹkan tí mi ò bá ti rí nípa lórí social media, I will not blog it. So èmi ò lè, èmi máa kọ́kọ́ pa Lizzy kí Lizzy tó pa mí. Kill them before they kill you. If not, Lizzy will kill you and she will repent tomorrow. You are already gone. Ó ti di gọ́nà. So mi ò lè. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment pé kinní kan kinní kan fìjà fọlọ́njà àbí, ah, it's too much. Go to Lizzy's page on Facebook. Is it too much for you to go there? Go to all her bloggers' pages. Go to all her bloggers' pages. Èmi ò kàn post ẹ̀ sí bíbá ẹ̀ ni. Gbogbo nǹkan tó gbé sórí page ẹ̀, mi ì gbé wá sórí TikTok ni, mi ì gbé wá ni. I didn't bring them here, but àwọn tó wà lórí Facebook, they know what is going on. It is ẹ̀yin tí ẹ wà ń bíbà lẹ́ ń ṣe bíi pé you don't know how Lizzy operates. That is how Lizzy operates. If Lizzy want to come for you, if she want to abuse, if she want to write RIP, dápẹ́ ó ti fún yín ní kíní tó bá fẹ́ kọ RIP fún yín, ó máa lo àwọn bloggers ẹ̀, àwọn ló máa lò. Now it now depends on you, when how active you are, how brilliant you are, for you to get her, for you to get her, to decode her. I am hitting her. Mo máa hit ẹ ní gidi gidi. Ó ń fi ọwọ́ kékeré gbà ńlá lọ́wọ́ mi. Èmi ò ṣe celebrity o. Nobody knows me o. I no be celebrity. Òun ni celebrity tó òun ni ó be, and she's no longer a celebrity, but she was once a celebrity. Òun ló ń gbójú pamọ́. Èmi ò gbé ojú pamọ́. Kò sẹ́ni tó mọ òkòlò mi lọ́yọ̀ọ́, kò sí. I no be celebrity. Èmi máa gbé Lizzy sáré. Kò sí nǹkan kan tó máa ṣe fún mi, kò sí nǹkan kan tó máa ṣe fáwọn ọmọ mi. My children are covered with the blood of Jesus. No weapon fashioned against my children and me shall prosper. Not even Lizzy tó ń pe ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. No, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, my foot, they are under my foot, under my foot. I don't talk too much. Èmi ò ń sọ̀rọ̀ jù.
I'm a woman of action. I will descend with her. I will descend on her mercilessly. Èmi ò, ẹ wò ó, ẹ gbàgbé ẹ o, ẹ gbà kó. It's not too much o. It is not too much. She has done a lot. She has done a lot. Àwọn aláìṣẹ̀ níwọ̀n, ṣùgbọ́n bàbá wọn kọ́, bàbá wọn kọ́, bàbá wọn ṣẹ̀, bàbá wọn ṣẹ̀. Ìgbà tí Lizzy Anjorin tó lọ tó kó fọ́tò ọmọ mi sílẹ̀, tó kó fọ́tò àwọn tó jẹ́ wípé àwọn bloggers ẹ̀, wọ́n rí wọ́n lọ sórí Facebook mi, àwọn friends mi tó wà lórí Facebook, tó rí pé wọ́n wà lórí Facebook, ó lọ mú gbogbo wọn àtàwọn tí mi ò mọ̀, gbogbo wọn báyìí ló lọ kó, tó kó fọ́tò wọn sílẹ̀, tó ń ṣe àdàbí, tó ń lu ṣẹ́rẹ́ sórí wọn, tí Láti ń ṣe àṣẹ. So what have I done wrong? Láti ń ṣe àṣẹ ìyẹn, Láti orí ẹja, ó ń ṣe àṣẹ sórí fọ́tò yẹn. Ṣé màá wá? I will not spare Láti àti gbogbo nǹkan tó jáde lára Láti, yàtọ̀ sí ọmọ tí Fọlá bí fún. Àwọn ọmọ tí Fọlá bí fún nìkan ni mo máa spare o. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ ọmọ Láti ò lè lọ scot free. Gbogbo wọn máa lọ sí. They cannot go unpunished. Lati will never go unpunished. Lati ń ṣe àṣẹ nígbà tí Lizzy Anjorin tó kó gbogbo àwọn friends orí Facebook, àwọn friends mi lórí Facebook, ó kó gbogbo wọn sílẹ̀, ó kó àwọn fọ́tò àwọn ọ̀tá àwọn ọmọ mi, ó kó wọn sílẹ̀. Láti ń ṣe àṣẹ nígbà tí Lizzy tó ń pe ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ó ń lu ṣàwòrò ìdẹ. Me, I'm not afraid o. I'm not afraid of that whatever ilẹ̀ ọ̀gẹ́rẹ́ o. I know e no move me, e no move my children, but Láti ń ṣe àṣẹ sí. Kò sí fọ́tò ẹni tí Lizzy sọ pé òun fẹ́ ṣe ṣàwòrò ìdẹ yẹn sí tí Láti ò kì í ṣe àṣẹ sí. So how do you now want me to spare Lati's children? Just tell me. Wọ́n ṣẹ̀, bàbá ti ṣẹ̀, àwọn ọmọ lẹ́yìn máa máa ro, eyín máa máa ro àwọn ọmọ yẹn ni. Bó ṣe wà nìyẹn, bó ṣe wà nìyẹn. Wọ́n ṣẹ̀. Ṣe ti gbọ́, àǹtí wa? Wọ́n ṣẹ̀ o. Ẹ get. Gbogbo ẹ̀yin commenters mi, ẹ̀yin genuine commenters mi tẹ́ ń follow ọ̀rọ̀ yìí láti ìbẹ̀rẹ̀, gbogbo ẹ̀yin followers mi tẹ́ ń follow ọ̀rọ̀ yìí láti ìbẹ̀rẹ̀, gbogbo ẹ̀yin genuine ones ni o. Hello Liza, bitte. Ja, bitte, bitte leise, okay? Danke. Gbogbo ẹ̀yin commenter ọ̀ràn tó jẹ́ pé ẹ mọ̀ bí nǹkan ṣe ṣẹlẹ̀ ẹ́, please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kúrò ní orí péjì mi. And to my commenters tẹ́ ẹ mọ̀ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀, tẹ́ ẹ mọ̀ mí tẹ́lẹ̀, tí mi ò tẹ́ ẹ mọ̀ wípé èmi ò ń sọ̀rọ̀, èmi ò kì í ṣe nǹkan tó bá ju agbára mi lọ, ṣó ti yẹn tẹ́ tí ẹ mọ̀ mí bí eléyìí tẹ́lẹ̀, hmm? I'm sorry for that, okay? I'm sorry, but I just have to do this. Ẹ ti understand? I just have to do this. Alright? Then gbogbo comment, I mean gbogbo èpè èyí tí Lizzy bá believe pé òun fẹ́ máa ṣẹ́ fáwọn commenters ni, because tó bá ti rí wípé bóyá ẹ̀ ń hit òun, ẹ̀ ń hit òun, wípé bóyá kíní yẹn, wípé bóyá kò affect ẹ̀yin, pé ẹ̀ mind òun, á fẹ́ máa lọ fún commenters. Òun ló ṣe, òun lẹ ṣe máa ń rí tó ṣe máa ń ṣépè fún wípé gbogbo ẹnikẹ́ni tó bá help ẹnu ìṣó, ẹni tó bá help ọmọ ìṣó, ẹnu ìṣó, ọmọ ọ̀tá wọn máa kú, àwọn náà máa kú. Ó ti rí, tó bá ti rí wípé kíní yẹn ń ba òun, ó ń ba òun lójijì, but because ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó ní agídí, ó believe pé tí ọwọ́ òun bá bá ilé, ọwọ́ òun á bá ilé. Gbogbo bódà ṣe ń ṣe àmúbọ̀ ni. Gbogbo ẹ̀yin commenters mi tẹ́ ń comment based on ìwà Lizzy, ẹ kúkú ẹ ní fi ọwọ́ yín, ẹ ní fi gbé ọmọ sí, ẹ ní rí òkú ọmọ, ẹ ò ní kú ikú òjijì. Gbogbo ẹni tó bá ní pé kẹ́ ẹ kú ikú òjijì, òun ló máa kú ikú òjijì, òun ló máa mọ sàárè ọmọ lórúkọ Jésù. Ẹ̀yin ò ní mọ sàárè ọmọ o. Gbogbo ẹ̀yin tẹ́ mọ òótọ́, Tẹ́ ń sọ òótọ́ lórí ìkànnì yìí, ẹ ní fi ọwọ́ yín, ẹ ní fi gbé ọmọ sí. Àwọn tó bá ní pé kẹ́ ẹ kú, tó máa ń pèrò ikú sí yín náà máa kú lórúkọ Jésù. Wọ́n máa gba ikú yín kú ni. Bẹ́ẹ̀ ni ẹni bí tó bá sọ yí pé kí ẹ kú ikú òjijì lórúkọ Jésù, pẹ̀lú agbára Ọlọ́run, àwọn ni wọ́n máa kú ikú òjijì. Kòtò tí ọ̀tá bá gbẹ́ sílẹ̀ fún yín, fúnra ara wọn báyìí náà máa fi orí ara náà máa fi ọwọ́ ara wọn gbé ara wọn sí ní orúkọ Jésù. Ẹ̀yin commenters mi òtítọ́ tẹ́ jẹ́, tẹ́ mọ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀, tẹ́ mọ evil tí Lizzy máa ń ṣe on social media, nítorí wípé wọ́n ti fi orò lé kúrò nínú Nollywood, ó ti di rejected soul. Ó wá ń fi Lizzy wá ń fi ìkanra yẹn, ó wá gbé ìkanra yẹn wá sí orí fracas. Ó sọ wípé, "Welcome me to fracas," regardless of whatever that comes out of it. Tí ẹ dẹ̀ mọ gbogbo eléyìí tí ẹ mọ̀ ṣó ti eyín tẹ wá ń comment based on it, ní orúkọ Jésù, ẹ̀ ní mọ̀ọ́ṣì, ẹ̀ ní mọ ìyà lórúkọ Jésù. Àlàáfíà ni fún yín. I use the blood of Jesus to cover your children, your children's children in the mighty name of Jesus. You will not die untimely in the name of Jesus. Whoever that dig a pit for you shall fall into it ní orúkọ Jésù. Àmín. Ìjọ́ wo ló dóko last? Sọ fún mi, ìjọ́ wo ló dóko last? Ṣé o ti àtìgbà tó ti ń sọ̀rọ̀ mi, tó ti ń bú mi, ṣé o dóko? Ó lò ṣe ọmọ, ṣé o dóko? Wo, ṣé size ẹ rèé? Ṣé size Làtí rèé? Ṣé size Làtí rèé? Ṣé size Làtí ni? Ó lò ṣe, ṣé size Làtí rèé? Ó lò ṣe ọmọ, ṣé size Làtí rèé? Ṣé size ẹ̀ rèé? Sọ fún mi, ṣé size Làtí rèé? Ìjọ́ wo ló ti dóko last? Lizzy, ìjọ́ wo ló ti dóko last? Ṣó ń dóko? Máa dóko o. Má ti torí ọ̀rọ̀ mi, má lọ fi ní hangover o. Má jẹ́ kí Láti ní hangover o. Máa dóko, ṣó ti yẹ? Má ti torí ọ̀rọ̀ mi lọ páí, má lọ páí ti torí ọ̀rọ̀ mi. Máa dóko, olùṣe ọmọ.